Àrẹ̀mọ TV, ìkànnì tí àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá lárugẹ. Ìbà Olúyọ̀lé, akíkanjú ọkùnrin, jagunjagun tó gbójú, tó gbọ́wọ́, tó gbóòyà, ẹkùn ta gìrì gbéra ẹ̀ níjà, ọmọ agbọ́ sásá ogun másà, ọmọ agbọ́ yàyà ogun máyà. Ìlú Ìbàdàn jẹ́ ìlú kan tí Olódùmarè ọba mi fi àwọn akíkanjú akọni jíǹkí lọ́pọ̀lọpọ̀. Lára wọn ni Ìbà Olúyọ̀lé ń ṣe. Ó yẹ ẹ súnmọ́ bí kẹ́ ẹ wá nǹkan fìdílé, kẹ́ ẹ fìdílé nǹkan, ká tún jọ wá gbọ́ díẹ̀ kínkín nínú ìtàn jagunjagun yìí. Adéyẹmí ń lórúkọ mi, Àrẹ̀mọ of Lagos, ọmọ wájú ọlọ́kọ̀ tí sowó ẹ̀yìn wa ọlọ́kọ̀ àṣejígbara ìlẹ̀kẹ̀. Ògèdègèdè ọlọ́kọ̀ tí ń tọ̀ yẹbẹyẹbẹ lójú omi, ọmọ káfọ́ pa wà káfà àjẹwà. Káfọ́ gèdègèdè ọwọ́ akọ̀délé ìṣẹ̀rìmọ̀lẹ̀ àkẹsàn lẹ́rìí ní mí, ọmọ àgbẹ̀ bí òmùwẹ̀. Orúkọ bàbá rẹ̀ a máa jẹ́ Olúkòyí Àjàlá, ọmọ yamba bí ẹkùn tí ń ṣe Baṣọ̀run Ọ̀yọ́ ilé láyé Aláàfin Òjìgí. Ìyá rẹ̀ a sì máa jẹ́ Àgbọ̀nrín. Ọ̀pọ̀ nǹkan tó fi yé wa wípé Àgbọ̀nrín yìí ó jẹ́ ọmọ Aláàfin Abíọ́dún lóde Ọ̀yọ́. Ìlú Ọ̀yọ́lé òun sì ni a ti bí i. Ó kọ́ sí àgbẹ̀dẹ tí ó sì mọ̀ ọ́ dójú àmì. Iṣẹ́ àgbẹ̀dẹ tó kọ́ yìí, ohun tí ó máa fi ń ṣe jù náà ni láti máa rọ ohun ìjà ogun. Láyé ọjọ́ òun, ẹni bá máa lókìkí tó bá máa gbajúmọ̀ dáadáa gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó gbójú tó gbóòyà nínú ogun jíjà. Látara wípé ọmọ ọmọ jagunjagun ni Olúyọ̀lé ń ṣe. Olúyọ̀lé ní ògùn, ìdí agbára rẹ̀ àti bí ó ti kó òfin bẹ́ẹ̀ hàn sí ẹnì kankan o. Ó pinnu láti di jagunjagun gẹ́gẹ́ bí àwọn baba ńlá baba rẹ̀. Bẹ́ẹ̀ ti mọ̀ wípé a kì í bímọ nísọ̀ àgùntàn kí ó jọ ewúrẹ́, bẹ́ẹ̀ ọmọ ẹ̀yà bá bí ẹ̀yà náà ní ó jọ. Ìbà Olúyọ̀lé kúrò ní òde Ọ̀yọ́ láti lọ tẹ̀dó sí Ìbàdàn. Ìbàdàn nígbà náà jẹ́ àgọ́ kan tí àwọn ológun máa ń kóra wọn jọ sí ní ìgbà náà. Olúyọ̀lé tẹ̀dó sí Ìbàdàn. Láàrin ìgbà díẹ̀ ó di ààrẹ àgọ́. Lẹ́yìn ọdún bíi mélòó kan, Olúyọ̀lé di baálẹ̀ Ìbàdàn lẹ́yìn ikú Lákànlé. Ipò rẹ̀ tuntun yìí gẹ́gẹ́ bí baálẹ̀ rí àdojúkọ ńlá kan ní ìgbà tí àwọn Fúlàní kógun ja Ọ̀yọ́ ilé tí ń ṣe ìlú bàbá rẹ̀. Àpapọ̀ àwọn àgbààgbà jagunjagun ilẹ̀ kóòtù òun ni wọ́n kópa nínú ogun ọ̀hún. Àwọn jagunjagun bíi Kúrúnmí ti ìlú Ìjàyè, Tìmí Àgbàlé Ẹdẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ogun ọ̀hún ló tú Ọ̀yọ́ ilé ní èyí tó mú kí ẹ̀mí Aláàfin Ọ̀yọ́ ọ̀gbà náà, ìyíhun Aláàfin Olúewu, ọmọ rẹ̀ Àrẹ̀mọ Adéyanjú àti ọ̀rẹ́ rẹ̀ tímọ́tímọ́ Wárúkúrá tí ń ṣe ọba Ìbàrùbá àgbà náà bá ogun náà lọ. Ìtàn fi yé wa pé ọmọọba Àtìbá tọ́ba tẹ́lẹ̀ tóun ti Ìbà Olúyọ̀lé fẹ́ẹ́ bá ogun náà lọ. Lẹ́yìn tí àwọn Fúlàní wọ̀nyí tú Ọ̀yọ́ lé, òun ló mú kí àwọn tó ṣẹ́kù gbéra ìrìn àjò kí wọ́n tó wá tẹ̀dó sí ibi tí à ń pè ní àgọ́ ọjà kí ó tó di Àgọ́dọ̀yọ́ ní èyí tí ó wá di Ọ̀yọ́ Àtìbà tòní, látara wípé ọmọọba Àtìbà òun ló léwájú wọn wá síbẹ̀ tí wọ́n sì fi ọmọọba Àtìbà jẹ Aláàfin tuntun. Aláàfin Àtìbà fi Kúrúnmí jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò tí ó sì fi Ìbà Olúyọ̀lé jẹ Baṣọ̀run àkọ́kọ́ nílẹ̀ Ìbàdàn látara ipa tí wọ́n kó nínú ogun tí ó kọjá. Ìbà Olúyọ̀lé ja onírúurú ogun fún ilẹ̀ Ìbàdàn. Lára wọn ni ogun Ìbẹ̀rẹ̀kódó, ogun Oníyẹ̀fun, ogun Òkèbodè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní èyí tí ó gba ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ fún ìlú Ìbàdàn. Àkọsílẹ̀ ìtàn jẹ́ ó yé wa wípé Ìbà Olúyọ̀lé ní ìyàwó tí ó tó 30 tí 25 sì ṣàbíamọ fún un. Ó sọ Ìbàdàn di ìlú ńlá, ìlú olókìkí ní èyí tí ọ̀pọ̀ àwọn alágbára Ìbàdàn sì ń tọ ipasẹ̀ rẹ̀. Títí ayé òun ni gbogbo ìlú Ìbàdàn yóò máa fi ṣèrántí Ìbà Olúyọ̀lé tí wọn ò sì ní gbàgbé akọni èyí títí láéláé. Ayé ni wọ́n máa fi àdàgbà ìtàn yìí rọ̀ sí títí ọjọ́ mi ọjọ́ rẹ̀ tẹ́tù máa láǹfààní àti gbọ́ ìtàn wọn akọni mìíràn. Mo gbà á ládùúrà sólódùmarè ọba mi wípé ara pápá ńlá abẹ́tù, ibi gìjàgìjà ńlá abẹ́kù, ìta gbangba báyìí ńlá abẹ́wé ajílẹ̀ kége o. A kì í bókùnrin ẹyẹ lórí ìtẹ́ kókókó báyìí ńlá ara ọ̀tá ńlẹ̀. Àtẹ̀mí àtẹ̀yìn olólùfẹ́ Adéyẹmí Àrẹ̀mọ of Lagos, ara wa lè sọ wa lè sọmọ á lè sáìkú tí ń ṣe baálé ọ̀rọ̀, ara wa lè síre ilé ayé gbogbo. Àmì àṣẹ Èdùmàrè. Adéyẹmí olórúkọ mi, Àrẹ̀mọ of Lagos, ọmọ wájú ọlọ́kọ̀ tí sowó ẹ̀yìn wa ọlọ́kọ̀ àṣejígbara ìlẹ̀kẹ̀, ògèdègèdè ọlọ́kọ̀ tí ń tọ̀ ọ́ yẹbẹ yẹbẹ lójú omi, ọmọ káfọ́ pa wà káfà jẹwà káfọ́ gèdègèdè ọwọ́ àkọ́délé ìṣẹ̀rìmọ̀lẹ̀ àkẹsàn lẹ́rìí ni mí, ọmọ agbẹ̀bí òmùwẹ̀, ó dàbọ̀.